Mi, hey, ó lágbára o. Ohun tá a tún jí rí láàárọ̀ yìí nìyẹn. Ṣe hàn pé à ń sọ ńgbà náà wípé tó bá dójú ẹ̀, kálukú yẹn á fọ́n síta. Alẹ́ fọ́n síta. Ní ìsìn báyìí, ṣe rí pé ó ti ń dójú ẹ̀ bá àwọn èèyàn tí ń fọ́n síta gidi gan ni. Tí wọ́n bá tètè wá nǹkan ṣe sí i, in fact, ẹ wò ó, àti lè sọ ibi tó máa end sí. Ẹ̀rí tí àwọn tá a fi ń hàn yìí yìí, ṣe ti rí wọn? Àwọn tí Ọ̀tà nìyẹn o. Ọ̀tà l'Abẹ́òkúta, ṣe ti rí gbogbo wọn ti ń bọ̀tà báyìí. Inú ti ń bí wọn, ebi ń pa wọ́n. Ebi ń pa wọ́n, ibẹ̀ làwọn kan ti ń kó oúnjẹ pamọ́. Ẹ wá lọ gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ. Wípé ebi ti ń pa wọ́n o, ebi ti ń pa wọ́n o. Wọ́n dẹ̀ máa ń sọ wípé tí ìṣẹ́ bá ṣe kinní kan nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Tébi bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ebi ò wá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ wá ń forí gbára wọn. Ọmọ aláṣọ wá wá ń wọ àkísà, ọmọ ẹlẹ́ran wá wá ń jẹ egun. Wọ́n tún wá ń sọ pé ká má sọ̀rọ̀. Ẹ̀yin náà wá lọ wò, ṣèbí ẹ̀yin náà ti ń rí ní background bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin náà wá lọ gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Ẹ̀yin náà wá lọ gbọ́.
Àwọn ará Ọ̀tà ti jáde o. Wọ́n lébi pa wá lọ́tà o. Wọ́n ti block gbogbo ọ̀nà o. Mo ṣe ń lọ bí iṣẹ́ ni wọ́n ti block ọ̀nà lọ́tà o.
High blood pressure, low blood pressure. Come, come buy
Wọ́n ti block ọ̀nà, wọ́n lébi pa wá. Ẹwà àwọn ará Ọ̀tà o. Ẹwà àwọn ará Ọ̀tà, wọ́n ti block ọ̀nà lọ́tà o. Mo ṣe ń lọ bí iṣẹ́ ni wọ́n ti block ọ̀nà lọ́tà o. Wọ́n ti fẹ́ di wàhálà lọ́tà o.
Because I love with our job. Let's continue with our job.
Wọ́n ti block Ọ̀tà o. Jọkẹ́ Ayọ̀. Jọkẹ́ Ayọ̀. Wọ́n ti dọ̀tà rú o. Wọ́n ní kọ́lọ́tà bọ́ta kó wá sọ̀rọ̀ fún wa, kọ́lọ́tà bọ́ta o.
Ògógóró kọ́ ni problem Nàìjíríà.
Wá ṣàánú wa o.
Problem wa kọ́ má gbaṣẹ́ lọ́wọ́ wa o.
Nigeria citizen! Nigeria citizen! Nigeria women! Nigeria women! Nigeria citizen! Ebi ń bà wá o! Ebi ń bà wá o! Kò ṣiṣẹ́ o! Ebi ń bà wá o! Ebi ń bà wá o! Kò ṣiṣẹ́ o! Ebi ń bà wá o! Ẹ bá sọ fún gọ́ọ̀mẹ̀ntì o! Ẹ bá sọ fún
Wọ́n wá ta o, wọ́n ti sí gbogbo ògbóró o. Wọ́n jẹ́ ríbi kọjá o.
Ebi ń bà wá o! Ẹ bá sọ fún gọ́ọ̀mẹ̀ntì o! Mo fẹ́ ṣiṣẹ́ o! Mo fẹ́ ṣiṣẹ́! Nàìjíríà no lazy! Nàìjíríà no lazy! Nàìjíríà no lazy!
Ìyẹn náà lè sí owó oṣù tó wá ná o. Owó mọ́tò ti gbé gbogbo salary lọ o. Ah, ebi pa wá. Ó máa jẹ̀bi o, ó máa jẹ̀bi o, ó jẹ́ kúrò lọ́nà. A máa lù ẹ́ sí. Yes, ó ti rí bẹ́ẹ̀.
Òun ni kò ní sùúrù kó jẹ́ kán lọ.
We woke up on the 4th of February to discover that the DG of NAFDAC came to our respective factories to shut it down. Madam NAFDAC, why are you shutting down our factory? She said because we are producing fake alcoholic beverages. And then we all know that the problem of the country now, unemployment is already getting out of hand. And we have equally discovered that NAFDAC has decided to shut
Ó yá.
What is that? Hey, bread 100 naira ka a na-apịa mmadụ ụtarị a because of 100 naira bread. Hey, Nigeria oh. Hey! Na wow, because of 100 naira bread. Hey, see Nigerians oh. God dey. Na bread dem dey share like this oh, for inside Lagos Island, Abibi Oke Street. 100 naira bread.
No be Abiboki.
Eh?
No be Abiboki.
Eh, wetin?
Na Taiwo.
Trio, abi? Trio Street for Lagos Island. See as dem dey flog person because of 100 naira bread. Hey! Nigeria don spoil. See crowd. 100 naira bread. Hey! See, see. See. This one na Yoruba line, dem dey flog Yoruba people like this. Yoruba line, Yoruba line. See Hausa line for back. See Hausa line for back. See Hausa line for back. Just for them to be online.
No be pursue Igbo people. So
Eh? Igbo no dey side o. Igbo no dey.
Igbo dey.
Igbo no dey. We cannot do like this.
Igbo dey.
We cannot do like this.
Na me dey give them everything. I'm in charge with bread.
No. Hey, na wow. Hey,
All those are sure I will go through them.
Hey, na wow.
Every day they give them.
This one na front of my shop. No be say na lie. Hey, God dey o. God dey o. This bread dey different wey dem dey flog person like this. Na this morning, early morning, Valentine Day, dem dey flog person to collect bread. Na in front of my shop for Lagos Island o. Hey, Nigeria, sorry for you. Lagos, sorry for you. Hey, na wow. Na wow. Na wow. Hey, na wow. Very shameful. Very, very shameful. See, see, see. For them to be on queue because of bread, 100 naira. See, hey! See flog. Because of 100 naira bread. Na wow. Na wow. It's a pity. It's a pity. God save us. God save us. Amen. Oh. Amen.